Wọ́n ní kí la fẹ́ pe eléyìí o, ẹ̀yin èèyàn mi, nǹkan máa ń ṣẹlẹ̀ láàfin o. Wọ́n ní Mariam Anako. Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n máa sọ pé ṣe ló kóríire bá àwọn olórí láàfin? Mo sọ pé, ṣé rí gbogbo ìkéde jíjó tó ń jó káàkiri gbogbo ìgbà tí wọ́n fẹ́ ṣe ìkómọ àwọn ìbejì Mariam, tí gbogbo wọn sọ̀dí wúkẹ̀wúkẹ̀. Ṣé gbogbo wọn nínú wọn dùn sí i? Ẹ jẹ́ ká bira wa léèrè. Àṣé Mariam ti dá nǹkan lẹ̀. Ẹ jọ̀ọ́, ta ló kọ́kọ́ dá nǹkan lẹ̀ nínú ààfin? Ṣé olórí Tóbi àbí Ashley kó tó wá kan bẹ́ẹ̀ Mariam Anako, ìyàwó bàbá Nasiru? Ẹ rí i pé plan work, gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà pálapàla tó ń hù, tó ń fi pé bóyá wọ́n fẹ́ fi ṣe Naomi. Ẹ mọ̀ pé adìyẹ tí ń jẹ fún ara wọn báyìí. Ẹ̀hẹ́n. Ó ti ẹ̀ dáa, adìyẹ tí ń jẹ fún ara wọn. Ná bá ní o, Ashley tún jáde. Lẹ́yìn tí Ashley jáde sí, ó tún wá tàn káàkiri. Wọ́n ní ṣe l'Ashley wá announce rẹ̀ pé ìlù tó lù láàfin torí tòun ló ṣe lù ú. Òun fẹ́ bí ọmọ royal baby. Ó fẹ́ bí tó jẹ́ original, òun fẹ́ bí. Ah, òun ò lè máa wòran báyìí o. Òun fẹ́ bímọ lọ́mọ òun, òun fẹ́ bímọ kejì lé ọmọ òun láàfin. Ọmọ òun náà, ó tún máa bí o. Ó sì pé òun ti lóyún o. Oyún ti wà o. Kíní kan, ìgbádà àkọ́kọ́. Àwọn wo ló tiẹ̀ ti polówó oyún láàfin yẹn lẹ́yìn tí Mariam ti bímọ? Ṣé Tóyìn Tọ́pẹ́ ti polówó tiẹ̀ ṣá? Àbí Tatu ni? Okay, bóyá Elizabeth náà tún máa polówó. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní polówó oyún. Meanwhile, Mariam, Naomi ní kábíyèsí ti lọ polówó ti Naomi. Torí wọ́n ní ìjọ tí kábíyèsí, kí náà tí ẹ ṣe náà, wọ́n ní kábíyèsí pé ó pe Naomi o. Ó pe Naomi wá sáàfin, ibi tí òun àti kábíyèsí tí ń discuss tó ń ṣe, tó ń mọ̀. Ló bá ní òye ń kọ́ òun, òun fẹ́ bí, òun fẹ́ ṣe gbogbo oúnjẹ tó ń jẹ níjọ́ tá à ń sọ yìí. Wọ́n ní ṣe ni Naomi ṣe ló bí gbogbo ẹ̀ dànù. Before you know it, ó ti ń faint lọ. Wọ́n ní kábíyèsí ní kán gbé dìgbàdìgbà kan gbọ̀nà hospital. Nígbà kábíyèsí dé ló wá sọ pé wọ́n ti admit Mariam, ló wá sọ, wọ́n ní inú ẹ̀ wá dùn, inú wọ́n ti admit Naomi. Pé inú kábíyèsí ń dùn pé yes, ìlù tó lù jọ́ kìíní àná, àṣé olórí Naomi ni ìlù yẹn lù fún. Ó ti lóyún, ó ti ṣe. Tẹ́ ẹ bá gbàgbé, ta sọ pé ṣe náà ṣígun lọ bá Naomi ní hospital tán lọ sọ fún pé tó bá pé oyún ló ń ṣe, kó sọ iye tán máa san fún, kó lọ yọ oyún yẹn dànù. Tẹ́ ẹ bá gbàgbé àti ṣiṣẹ́ yẹn síwájú. Nǹkan ń bẹ. Lọ́ bá ní pẹpẹ sí o. Pé ló bá dé ní, náà ní Ashley, wọ́n ló bẹ̀rẹ̀ sí ní announce pé òun ti lóyún o, òun ti lóyún o. Royal kíní yẹn o, òun ni kíní kan ṣe kíní kan. Bó ti ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Naomi náà kọ́kọ́ announce pé ó ti lóyún. Lẹ́yìn yẹn, Mariam, ṣé Mariam? Lẹ́yìn ní Mariam kan, torí Mariam yìí ń tọ́mọ lọ́wọ́, ó ń tọ́ ìbejì lọ́wọ́. Ni olórí Rónkẹ́ mi rò pé yẹn ti polówó tiẹ̀. Wọ́n ní wọ́n tiẹ̀ ti pé mẹ́ta tó wà nínú oyún láàfin gẹ́gẹ́ bí olórí Ashley ṣe sọ pé ó lóun ti lóyún. Tó mọ̀ pé ó ti lóyún, ó wá ní kí ẹlòmíì lọ ṣẹ́ tiẹ̀. Pé ẹ gbọdọ̀ rí pé ó tún bímọ láàfin torí ìkíni. Torí ẹ̀yin lọlọ́run, àbí torí pé ẹ̀yin ni kábíyèsí nìkan fẹ́ ní iṣu lọ́kà. Ah, ẹ kọjá àyè yín.
Ẹ rí pé àràmàdà dẹ̀ ni wọ́n fi oyún ààfin yẹn wọ́n fi ń ṣe. Ọ̀nà tí, bíi pé ọ̀nà tí Mariam gbé oyún ìbejì tó ní kábíyèsí ti lóyún, tí gbogbo wọn dẹ̀ mọ àṣírí ara wọn, tó ní kábíyèsí ló fún òun lóyún jẹ. Mariam ó dẹ̀ bí, ó fi bí ìbejì. Ẹ mọ̀ pé ọ̀nà ti ṣí, wọ́n open channel. Ah, olúkálùkù kán wọlé kán jáde ni. Oyún miracle máa máa ṣẹlẹ̀ láàfin sìn. Miracle pregnancy. Nǹkan bẹ́ẹ̀. Ó sì dá. Ẹ ti kábíyèsí tá a mọ̀ ní pé nígbà kábíyèsí gan tó victimize wọn, victimize wọn. Ẹ wo àtìgbà tán ti ní kí olórí Tóbi kó lọ ṣe paternity àwọn ìbejì. Ó kọ̀, kò ṣe é. Ó yìí wà láàfin o. Wọ́n tún ní kí Ashley lọ ṣe paternity ọmọ tiẹ̀. Ó kọ̀, kò ṣe é. Wọ́n ṣà ń bá Tadéníkàwò compete. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ n wá sọ kankan fún yín o. Kò sí ọgbọ́n tẹ lè dá, kò sí ìwà tẹ máa hù. Bọ́rọ̀ orin Ebenezer Obey. Ẹ lè ever bá Tadéníkàwò. Torí Ọlọ́run ti yan Tadéníkàwò, ó ti fún kábíyèsí, ó ti fún náà nìyẹn. Kò sẹ́ni tó lè gbà kúrò lọ́wọ́ kábíyèsí. Pẹ̀lú ògo tó jẹ́ ti Ọlọ́run Olódùmarè lókè. Wọ́n wá ń gbé oyún àràmàdà. Eléyìí gbóyún tiẹ̀, tọ̀hún gbóyún tiẹ̀, pé kábíyèsí ló ní. Time will tell o. Wọ́n ní time will tell. A ní bá anybody jàǹpátá. But ẹni ṣe rere kó máa múra sí rere o. Ẹni tó bá dẹ̀ sọ pé òun fẹ́ ṣèkà, ẹ kó continue. Ṣé àtoore àti ìkà, èwo ló máa gbé? Gbogbo ẹ̀ ló máa pé pérépéré ńgbò bá yá. Ẹ o. Agbọ́ ni o, allegedly la fi gbọ́ o. Pé gbogbo wọn kàn ń lóyún miracle. Ẹ̀hẹn. So, tán bá lè ní títí títí. Ẹni tí tẹ́tẹ́ tí ẹ bá ta dáadáa níṣojú kábíyèsí. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣàjọyọ̀ fún Mariam? Tí gbogbo wọn jó tán yọ̀ tán sọ̀dí wùkẹ̀wùkẹ̀. Nǹkan ń bẹ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Tí gbogbo wọn náà ṣe, àṣebámi náà mọ̀ mi kò dénú ọlọ́mọ. Wọ́n kàn ń yọ̀ ni wọ́n kàn ń ṣe, gbogbo wọn náà ní plan. Tí Mariam bá ti mú tiẹ̀ jẹ, tó gbé wá tó dẹ̀ mú jẹ, tí gbogbo wọn dẹ̀ máa ṣe rí Mariam kékeré. Gbogbo èyí tó kù kékeré, gbogbo wọn náà gbọ́dọ̀ tún gbé oyún bíi ti Naomi ṣe gbó, bíi ti Mariam ṣe gbé wá. Ẹ̀hẹn. So, ó di dandan, wọ́n ti rí pé kábíyèsí, owó kábíyèsí pọ́n máa jọ ná tán ni, wọ́n máa ná bí kò kú lè tán. Ẹ̀sìn nǹkan tó tọ́ àti tó yẹ, òun ni kẹ́ ṣe. Torí owó kábíyèsí ò lè tán. Ó ní owó yẹn tó lè kọ́. Bẹ́ẹ̀ ni, ó tún nífẹ̀ẹ́. Ó tún ní, kò sí nǹkan tí kábíyèsí ò ní láti súnmọ́. Wọ́n súnmọ́ kábíyèsí dáadáa. Torí kábíyèsí oníwà ìrẹ̀lẹ̀ ni. Kò sí ikú tí ò rí adìẹ lọ́rùn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá fẹ́ gbèjà kábíyèsí, gbogbo yín lẹ fi mú dánrin. Ẹ̀yin tẹ́ ń ṣe bíi pé bóyá kábíyèsí ó so soft tó bẹ́ẹ̀. Nígbà tí Ọlọ́run bá máa gbé kábíyèsí níjà, àṣírí gbogbo yín ó máa tú ni. Ẹ̀yin èèyàn wa, a mọ àwọn tó bí original ọmọ, a mọ àwọn tó bí counterfeit gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ. Ó ní Naomi, òun mọ̀ pé Naomi ló lè bí royal child fún òun láàfin tí ò ní yiri ẹ̀wò tọkàn gbogbo wọn máa fi balẹ̀ pé Naomi náà ni. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ máa ṣe é pọ̀ o. Àti ní kán jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, kán dá omi lákaná. Ah, àbọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run oore ọ̀fẹ́ àjẹjẹ tán. Á wà pẹ̀lú kábíyèsí àti Naomi. Lórúkọ ẹni tó bá bímọ, ẹni tó bá ní oyún gidi, ó bí láyọ̀. Ẹni tó bá dẹ̀ ní oyún fake, Ọlọ́run ò ṣe ọba ìkà. Ọlọ́run ọba orínúróde olùmọ̀ràn kan. Á fi ṣe, á fi ìṣe olúkálùkù, ó máa fi hàn aráyé ná. Ó máa fi hàn aráyé lójú. Tógo bá ń jẹ́ tọlọ́run. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe. So, tó bá rí yín lójú ẹ̀yin èèyàn wa, ẹ bá wa fi sí comment section. Ẹ ṣé gan-an torí àjọ ń pé Pé gbọ́n ni, àjọ ń pé gọ̀. Kẹ́ bá wa gbé yìí yẹ̀ wò. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Jésù Kristi, Olúwa wa. Àmín.